Ǹjẹ́ iṣẹ́ rere láì ní ìgbàgbọ́ lè tẹ́ Ọlọ́run lọ́rùn? Ní èdè Gẹ̀ẹ́sì, can good works without faith please God?
Please God.
Hallelujah o.
Hallelujah.
Ká lọ sínú Ìṣe Àpọ́stólì orí 10, òun ló máa ṣe àlàyé ọ̀rọ̀ yẹn fún wa dáadáa. Ìṣe Àpọ́stólì orí 10, ó fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ tó jẹ́ ká mọ ìyàtọ̀ láàrin iṣẹ́ rere àti gbígbàgbọ́ nínú Jésù Kristi. Iṣẹ́ rere dáa púpọ̀. Onígbàgbọ́ tó bá pò ń gbàgbọ́ nínú Kristi tí ò ní iṣẹ́ rere, ó kù díẹ̀ káàtó. Ó kù díẹ̀ káàtó. Ìgbàgbọ́ rẹ nínú Kristi láìsí iṣẹ́ rere, òkú ni. Ṣùgbọ́n iṣẹ́ rere náà lásán, òun náà ò tó láti fúnni ní ìgbàlà níwájú Ọlọ́run. Iṣẹ́ Àpọ́stólì orí 10, ẹni tó bá rí kó kà, nítorí ẹsẹ̀ kìíní la ti ń bẹ̀rẹ̀, ẹsẹ̀ kìíní la ti máa bẹ̀rẹ̀. Ọkùnrin kan sì wà ní Késárì tí à ń pè ní Kọ̀nẹ́líù, balógun ọ̀rún ti ẹgbẹ́ ọmọ ogun tí à ń pè ní Italy. Ẹsẹ̀ kejì. Olùfọkànsìn, ẹ jẹ́ ká kọ́kọ́ nóòtì yẹn, ká kọ́kọ́ di èyẹn mú. Ta là ń pè lólùfọkànsìn? Ẹni tó fẹ́ràn Ọlọ́run. Ẹni yìí ó jẹ́ olùfọkànsìn, kì í pa iṣẹ́ ẹ̀sìn jẹ. Àwẹ̀ ó ń gbà láàkó, ó sì ń gbàdúrà láàkó tó yẹ. Ẹni tí ó bẹ̀rù Ọlọ́run tilétilé rẹ̀ gbogbo. Ẹni tí ó ń tọrọ, tó ń tọrẹ àánú púpọ̀ fún àwọn ènìyàn, tí ó sì ń gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run nígbà gbogbo. Ẹsẹ̀ tó tẹ̀lé. Àwọn níwọ̀n wákàtí kẹsàn-án ọjọ́, ó rí nínú ìran kedere áńgẹ́lì Olúwa, áńgẹ́lì Ọlọ́run kan wọlé tọ̀ wá, ó wí fún un pé, Kọ̀nẹ́líù. Ẹsẹ̀ kẹrin. Nígbà tí ó sì tẹjú mọ́, tí ẹ̀rù sì bà á, ó ní, kí ni Olúwa? Ó wí fún un pé, àdúrà àti ọrẹ àánú rẹ tìrẹ gòkè lọ síwájú Ọlọ́run fún ìrántí. Now, olùfọkànsìn ni arákùnrin tí a ń pè ní Kọ̀nẹ́líù. Ṣùgbọ́n kù nǹkan kan. Nǹkan tó kù ni pé dandan ni kó jẹ́wọ́ Jésù. Iṣẹ́ ẹ̀sìn rẹ̀ jẹ́ tẹ̀wọ́gbà. Ara áńgẹ́lì sí. Áńgẹ́lì sọ fún un pé gbogbo ọrẹ tó ń fi fún ó dé ọ̀dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n ó kù ọkù nǹkan kan. Gbogbo ẹsẹ̀ ń tí a dákọ ní ẹsẹ̀ kejì yẹn, àwọn iṣẹ́ rere nìyẹn. Ìwé Gálátíà orí 13 náà sì sọ wípé bí èmi bá ń fọ onírúurú èdè tí èmi kò bá ní ìfẹ́, ó ní bí èmi bá fi ara mi sílẹ̀ fún ọrẹ ẹbọ sísun, ó ní tí èmi bá fi gbogbo ìní mi fún tálíkà, ó kà á sílẹ̀. Ó ní tí èmi kò bá ní ìfẹ́, ó lè mi dàbí idẹ tí ń dún. Ìfẹ́ tó ń sọ bẹ́ẹ̀ ni pé tí èmi kò bá ní ìfẹ́ Kristi, tí n bá ní Kristi. So iṣẹ́ rere wà lọ́tọ̀, ó sì dára púpọ̀. Kò sẹ́ni tó lè fagilé iṣẹ́ rere. Ṣùgbọ́n níwájú Ọlọ́run, iṣẹ́ rere rẹ kò tó láti pa ẹ̀ṣẹ̀ rẹ rẹ́. Iṣẹ́ rere wa ò ṣe kí ni o, kò tó láti pa ẹ̀ṣẹ̀ wa rẹ́.
Kò tó láti pa
Tó bá ṣe pé iṣẹ́ rere wa tó láti pa ẹ̀ṣẹ̀ wa rẹ́ ni, a ò nílò ẹ̀jẹ̀ Jésù. Ọkùnrin Kọ̀nẹ́líù yìí ń gbòdì ẹsẹ̀ karùn-ún, wọ́n wá sọ fún un pé ó ránṣẹ́ lọ sí Jópa, ó ránṣẹ́ sí arákùnrin kan tí à ń pè ní Pétérù. Hallelujah o. Kí ni Pétérù wá ṣe? Pétérù wá fi Kristi hàn. Ó wá fi Kristi hàn òun àti ìdílé rẹ̀. Ẹ jẹ́ kó yé wa yí pé ẹnikẹ́ni tó bá ní iṣẹ́ rere, nǹkan dáadáa ló ń ṣe. Ṣùgbọ́n láì jẹ́wọ́ Jésù, òòró orí ọ̀fẹ́ gbà o. Torí pé iṣẹ́ rere Kọ̀nẹ́líù pọ̀, wọ́n kà á, áńgẹ́lì gan mọ̀, Ọlọ́run náà sì mọ̀. Ṣùgbọ́n ó nílò láti jẹ́wọ́ Jésù. Jíjẹ́wọ́ Jésù yẹn, ó ní yóò pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ rẹ́. Iṣẹ́ rere ò pa ẹ̀ṣẹ̀ èèyàn rẹ́. Iṣẹ́ rere dúró lọ́tọ̀. Ṣé ń gbọ́?
Iṣẹ́ birikiti èèyàn náà sì ṣe ó dúró lọ́tọ̀.
Dúró lọ́tọ̀.
Ẹ máa pé torí bóun ti ń ṣiṣẹ́ rere, Ọlọ́run wa ló ṣiṣẹ́ rere yóò fi pa gbogbo àìṣedéédéé rẹ, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Inú Kristi nìkan la ti ní ìdáǹdè tí í ṣe ìdáríjì ẹ̀ṣẹ̀, Jésù Kristi Olúwa wa.